My channel where we learn and teach ourselves some Yoruba language. Mo kí yín o, ṣé dáadáa lẹ wà lónìí? Ṣé àlàáfíà lẹ wà? Ilé ńkọ́ o? Báwo ni iṣẹ́ yín lónìí àti ilé ìwé? In my last video, I did some short phrases, how to communicate in Yoruba, Awón òrò kekeke tí a lè fi bá ara wa sọ̀rọ̀ ní èdè Yorùbá. Awón òrò kekeke, short phrases. Have not watched, please go and watch the short phrases 01. And then lónìí, a ó máa sọ̀rọ̀ nípa àwọn ọ̀rọ̀ kekeke 02, èkejì. Ọ̀rọ̀ kekeke orí kejì, short phrases 02. I think in my last video, I end the last word, the last phrase that we did, which is the last sentence, was "Níbo lò ń lọ?" Níbo ni ò ń lọ? Where are you going? And that's where we're going to start from. Don't forget to subscribe to our channel and then like this video at the end of the video. Ẹ fẹ́ràn ìkànnì yìí kẹ́ ẹ fẹ́ràn ẹ máa lẹ́nu ẹ jẹ́ ká kọ́ èdè Yorùbá. Yorùbá dùn, you will enjoy it. Ẹ jẹ́ ká lọ lórí short phrases 02. Let's go. Short phrases 02. Níbo lò ń lọ? Níbo ni ò ń lọ? Where are you going? Then if you want to answer the person, you said, mò ń lọ sí ilé ìwé. So, mò ń lọ sí ilé ìwé, I am going to school. Mò ń lọ sí ilé ìwé, I am going to school. Or àwọn míì lè sọ tàbí some people will say mò ń lọ sí ilé ẹ̀kọ́ is the same. Ilé ìwé, ilé ẹ̀kọ́. Ilé ìwé means school, or ilé ẹ̀kọ́ is also school. Mò ń lọ sí ọjà, I'm going to the market. Ọjà in Yoruba is market. Mò ń lọ sí ọjà, mò ń lọ sí ilé ìwé, mò ń lọ sí cinema. I am going to the market, I am going to cinema, ilé ìwòran. And then, or you can say I am going to school. Mò ń lọ sí ilé ìwé. All right, that is that. And then when somebody did something for you and you want to say I appreciate, I appreciate in Yoruba, mo dúpẹ́. Mo dúpẹ́ o. You know, in my previous video, I also mentioned we like o, o, o. Yes, o, o is there. It's part of us, don't worry. So, o, mo dúpẹ́ o, I appreciate. Mo dúpẹ́. Mo, you remember I said mo ń lọ sí, so it's still like mo, I, èmi, I, èmi, mo dúpẹ́, mo in the sentence. But once you just want to say ordinary I, is èmi, èmi. Anyway, like I said, we are not dealing with pronouns today. We are dealing with short phrases. And then if you want to say a dúpẹ́, a dúpẹ́ in is in a form that you bring people, like it's more than one person now, a group of people saying we appreciate. So a dúpẹ́ o, we appreciate o, a dúpẹ́, we appreciate. A dúpẹ́, mo dúpẹ́, I appreciate. A dúpẹ́ lọ́wọ́ yín, we appreciate, so we appreciate you. And then to say excuse me, ẹ jọ̀wọ́, ẹ jọ̀wọ́, excuse me, ẹ jọ̀wọ́. In my previous videos, I told you that Yoruba, we have ẹ and o. Ẹ for elderly people or group of people. Ẹ for more than two or three people, ẹ. And then O is just singular for one person and someone that is younger or a friend. You can use ẹ, you can use O, and then somebody who is older, you can use ẹ, or for group of people. So, like if you want to say now that excuse me, an elderly person is there, you say ẹ jọ̀wọ́, Ẹ jọ̀wọ́, excuse me. Ẹ jọ̀wọ́ or jọ̀wọ́ kúrò lọ́nà. Excuse me, please. Jọ̀wọ́ kúrò lọ́nà. You're just talking to someone who is younger or just somebody or a friend. Jọ̀wọ́ kúrò lọ́nà. Excuse me, please. As in you're telling the person to leave the road or give you a space. Jọ̀wọ́ kúrò lọ́nà. And then for someone who is older or group of people, ẹ jọ̀wọ́. And then if you did something wrong and you want to, you feel sorry for what you did. So say sorry, say má bínú. And then, like I said, for an elderly person, if my children offends me or you offend someone who is older, ẹ má bínú, ẹ má bínú. I'm sorry, I'm sorry. Then if you want to say it to someone who is younger, má bínú. And then the other one, if you want to introduce someone as a friend and you want to say she is my friend or he is my friend, ọ̀rẹ́ mi ni. For example, I want to say my friend, my Modupe is my friend. Ọ̀rẹ́ mi ni. Ọ̀rẹ́ is friend. Mi is me. Ni is something to connect a word. Ọ̀rẹ́ mi ni Modupe. Ọ̀rẹ́ mi ni Modupe. Modupe is my friend. Like then, if you like did something wrong as well, like I said, jọ̀wọ́ dáríjì mí, please forgive me. Jọ̀wọ́ dáríjì mí. Dáríjì means to forgive. Dáríjì mí, forgive me. Dáríjì mí. And if you are saying that to an elderly person, Yoruba is a very respectful language. So on that one as well, you still have to say, ẹ jọ̀wọ́, ẹ dáríjì mí. Not to forget means in Yoruba, please don't forget, is jọ̀wọ́ má gbàgbé. Please don't forget. Má gbàgbé, má gbàgbé or ẹ má gbàgbé. Ẹ jọ̀wọ́, ẹ má gbàgbé. Gbàgbé means to forget. So when you are saying please don't forget, you are saying that ẹ jọ̀wọ́ or jọ̀wọ́ má gbàgbé. Please don't forget. Jọ̀wọ́ má gbàgbé. And then if I'm teaching today now and you don't understand, you want to say, I don't understand. I don't understand in Yoruba, kò yé mi. I don't understand. Kò yé mi. Kò yé mi. And if you understand what we are teaching, or maybe in school, you are being taught or someone explains something to you, and you want to say you understand. I understand in Yoruba is ó yé mi. I understand. Ó yé mi. I understand. Ó yé mi. I understand. Me is I. Me. Èmi. So you take the A out. We deal with pronouns. You understand? Yes, gradually. Ó yé mi, I understand. Kò yé mi, I don't understand. Like I said, jọ̀wọ́ means please. Please. Basically, jọ̀wọ́ means please. To deal with some few jọ̀wọ́ here. Please, please do this for me. Please do that for me. Number one is ẹ jọ̀wọ́ ẹ tún sọ. Please repeat. Kindly repeat. I mean, repeat, please. Could you repeat that? Ẹ jọ̀wọ́ ẹ tún sọ. If someone says something now and you want that person to repeat the sentence or whatever the person says to you, jọ̀wọ́ tún sọ. Jọ̀wọ́ means please, and then tún sọ means to repeat. Sọ is to speak. Sọ, to speak. So ẹ jọ̀wọ́ ẹ tún sọ, like do it again. Kindly repeat what you say. Ẹ jọ̀wọ́ or jọ̀wọ́ tún sọ. Ẹ jọ̀wọ́ ẹ tún sọ. And if you want somebody to help you, you want to say, kindly help me, please. Jọ̀wọ́ ràn mí lọ́wọ́. Jọ̀wọ́ ràn mí lọ́wọ́. Help me. Lọ́wọ́ means like my hands, like it's kindly say lift my hands up, because ọwọ́ is hand. Ọwọ́ is hand. Jọ̀wọ́ ràn mí lọ́wọ́. Kindly help me, please.
Or help me please. Jọ̀wọ́ pè mí padà. If someone calls you and you are busy and you want the person to call you back, could you call me back, please? In English, ní Yorùbá máa sọ pé jọ̀wọ́ pè mí padà. And if it's an elderly person, ẹ jọ̀wọ́ ẹ pè mí padà. Padà means to call again. Pè mí means to call. Pè mí, call me. Pè mí, it means to call. Ẹ jọ̀wọ́ ẹ pè mí padà. Ẹ jọ̀wọ́ ẹ pè mí padà. Could you call me back, please? Ẹ jọ̀wọ́ ẹ pè mí padà. What other short phrases would you like me to say? Or would you like us to learn together in Yoruba language? Please comment below, then we can do it. But now today we have some short phrases in Yoruba language. Let me know which one is your favorite or the one that you have learned today that you want to use for somebody. Mo ń lọ sí ilé ìwé. I am going to school. Mo ń lọ sí ilé ìwòran. Mo ń lọ sí cinema. I'm going to cinema. Ẹ jọ̀wọ́ ẹ tún sọ. Pick. Kindly comment which one is your favorite. And till we meet next week, don't forget to continue to listen and to learn Yoruba language. Ẹ má gbàgbé o, Yorùbá fẹ́ràn láti máa kí ni o. So greet somebody or put your comment below. If you have not watched my greetings in Yoruba, please go and watch on my channel WaKoYoruba, so you can learn there how we greet. Nígbà tá a ó tún máa pàdé, ó dàbọ̀.